Èyí wá ń kúrìrí ká lónìí, ọmọ tálíkà olóró yìí látara yín tó bá ti rí báwọn ẹ̀ lọ́la nù.
Allahu Akbar.
Wọ́n fọ́ ní slọ́ọ̀tì ọgbẹ́ fọmọ rẹ, wọ́n fọ́ slọ́ọ̀tì ọgbẹ́ fọmọ ìyá rẹ, tani òrà kàdédè rẹ ládùúgbò, òfò ni ó pa ọ́.
Rẹ̀ ń bẹ̀.
Mo ń bá yín sọ̀rọ̀, wọ́n fún ọ ní fọ́ọ̀mù 10.
Fọ́ọ̀mù 10.
Gbogbo ọlọ́ káàdì mi eyín skul kan àti ẹ̀dá lẹ́jọ́ kan, ó ní mọ́mú sẹ́ẹ̀ ní slọ́ọ̀tì ẹ̀ lọ́mọ. Gbogbo yín ẹ̀ wá ń ro oríire mọ́ rò.
Ẹ̀ ń ro mọ́ rò.
Ọmọ rẹ lè má kí ọ lọ́la, ọmọ ọlọ́mọ ní òkì ọ.
Allahu Akbar.
Ẹ wá ń pín nǹkan láàrin ara yín.
Láàrin ara yín.
Gbogbo yìí tí o bá ti spread síta kò sóríire ń bẹ.
Allahu Akbar.
Èyí lẹni wá sọ̀rọ̀, ẹni wá ṣe tíátà, ẹni kí wọ́n wà bítà pẹ̀lú yín ni.
Bẹ́ẹ̀ni.
Oògùn tí ó wo egbò sàn yóò ta elégbò lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Egbò ní wọ́n sì rọ oògùn sí i lónìí.
In adhakat abukat.
Kíkẹ́ tí wọ́n dé Nàìjíríà níṣẹ́ ní kíni.
Kí ni?
Orí ibú tó ga ni ọlọ́mọdé àbọ̀ ṣe.
Amina.
Wọ́n tún wá fún yẹn ní slot iṣẹ́, wọ́n tún wá ń ta fọmọ tálíkà ẹ̀ ní sí oríire.
Allah.
Akbar.
Wa in adhakat abukat. Wa in rama waslaha.
Ẹ tún wá ní tó bá tún wá wọ sí ọ̀hún, sálárì oṣù 6 rẹ̀.
Mẹ́fà rẹ̀.
Ẹ tún máa gbà ẹ̀ ní kúure.
Fa in adhakat abukat. Wa in rama waslaha.
Ha, slot iṣẹ́. Ha, lọ́mọ tí ẹ rẹ́jú tọ́, owó kágbálẹ̀ látàn, owó kí ìyàrá sakóró kaṣú ni ẹ fi tọ́. Ẹ tún wá ń tà á.
Ẹ̀ ń tà á.
Ẹ wá ń tà á.
Ẹ̀ ń tà á.
Slot iṣẹ́ kan 1.2 million. Tó bá tún wá rí sẹ́tù máa gba sálárì ẹ̀ fún oṣù 6.
Oṣù 6.
Lọ́dàdà ló gbẹ̀yìn rẹ̀ yìí.
Allah.
Allahu Akbar.
Fa in adhakat abukat. Wa in rama waslaha.
Ẹni wọ́n yóò bá níbi èmi sọ̀fọ̀.
Biyan faya sọ̀rọ̀ àkìtọ́
Ẹsẹ̀ ẹsẹ̀ kó ló ń gbé Nàìjíríà lọ yìí.
Ese. Ese. Ẹ̀ ń gbé lọ yìí.
Ọmọ mẹ̀kúnnù mọ̀ sí àgbákò.
Allahu Akbar.
Ọmọ mẹ̀kúnnù mọ̀ dáràn.
Ọmọ dáràn.
Ọmọ tálíkà mọ̀ dáràn. Kí o torí ọmọ mi tọ́yọrí, bàbá rẹ̀ jẹ gbèsè ni.
Jẹ gbèsè.
Tálíkà mọ̀ dáràn. Ọmọ tálíkà tó yẹ pé kò wá ríṣẹ́.
Èríṣẹ́.
Ẹ̀ wá ń ta iṣẹ́ 1.2, 1.8, ẹ̀ ní fowó ǹsìn tó dáa.
Àmín.
Amina.
Kam qad ra'ayna min harisin wa mushfiqin alayha.
Pé bọ́lá ń jà ń jà. Gbọ́dọ̀ mẹ̀kúnnù ó ti jèrè erelu. Gbogbo yín tẹ̀lé ṣàánú Ọlọ́run ní jẹ́ dolo sí.
Àmín.
Ẹ mọ̀ ṣàánú lọ.
Ọmọ ṣàánú lọ.
Ẹ̀yin olóṣèlú ẹ dákẹ́nu yín.
Ẹ dákẹ́nu yín.
Ẹ̀yin náà ló tẹ̀ síríọ́sì.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n yẹ̀ yín jẹ, ẹ̀yin náà tọ́ ọmọ.
Ẹ tọ́ mọ.
Ẹ kàn ń gán mọ́tò bí ọ̀bọ, ọ̀bọ ìjèrè lẹ́yìn mọ́tò.
Tí wọ́n ní ọmọ ọmọ wa.
Tálíbà ẹ ṣe.
Sí.
N tí mo fẹ́ sọ ẹ̀jẹ̀ ń sọ́mọ̀.
Naam.
Ẹ yàwó ẹ̀ tá ń wò yìí. Wàsówàsó ò lè là wọ́n, wọn ò lè kú òlóko ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ wọn ni ẹ sọ́ de èèyàn. Wàsó ò lè là wọ́n, àrùn ara wọn omi òkun ò lè wẹ̀ tán. Agolo ráìsì mẹ́rin ò ràn wọ́n.
Ìràn wọn o.
Tẹ́ ẹ bá ṣàánú wọn, gbogbo àyà tí ń pàǹtẹ̀tẹ̀ tí ń hó lẹ́yìn yín o.
Hó lẹ́yìn yín.
Tọ́jú alẹ́ bá dé wọn ó gbọ̀n. Ẹ tètè yín kọ́ mọ wọn ó rí sẹ́kọ̀ọ́ lè bá àtọ́jú wọn. Ẹ̀yin náà lẹ́ẹ̀ lù ẹ̀gbó. Wọn ò lè kú lẹ́yìn yín.
Wọn ò lè kú.
Bẹ́ẹ̀ jàdọ̀la tí wọ́n ń jẹnu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yà máa kúrọ́ọ̀sì ni.
Wọ́n yà máa rí.
Pé wọ́n kú omi òṣèlú, wọ́n ti fa omi rẹ̀ mu yó.
Bẹ́ẹ̀ni. Wọ́n lè kó mbẹ́.
Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ṣàánú ẹ ní kíni? Ẹ bí mi.
Naam.
Ẹni kílẹ̀ fi ṣàánú wọn.
Kílẹ̀ fi ṣàánú wọn.
Nínú gbogbo yín tẹ́ ẹ dipò mú, ta nìyá rẹ̀ ń sáná ní báyìí. Òdodo ọ̀rọ̀ tí mo ń sọ lónìí.
Bẹ́ẹ̀ni.
Òun jẹ́ nìkankan ní sọ́ọ̀rì. Tí n bá sọ báìkì ilẹ̀, Muyideen ní sọ̀rọ̀. Tí n bá di báìkì mú, òjíṣẹ́ Ọlọ́run ní sọ̀rọ̀.
Sí Ọlọ́run.
Ẹni tí ò bá dùn mọ́ yóò mọ làlìkì amọ̀dé nínú.
Allah.